Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rẹ́ tí kò lè kọ́ ní sílẹ̀. Ọ̀pọ̀ ti sọ ẹkú dayọ̀ olùtùnú ọ̀pọ̀ mi. Ìyọba ní sí Olúwa ọba lómi. Mo ní pé ìdásílẹ̀ ìjọ mímọ́ lóṣòdì rẹ̀ bíbí. Olùkẹ́ dára mọ́lá, àwọn ẹyẹ wọn pẹ̀lú mi. Sísá tèmi mọ́lẹ̀ bẹ́ẹ̀ oṣooṣù ìyá alábẹ́ mi lákàlẹ̀ táyọ̀. Oṣù kẹta, oṣù kẹta ọ̀dọ́ kọ̀ọ̀kan mi lọ. Ọdún 1947. Ìyàwó tẹ̀lé èyí lọ́kọ̀ ńlá, èyí lọ́kọ̀ ìkẹyìn. Ló sọ̀kalẹ̀ látọ̀run. Iye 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 ló ìjọ mímọ́ sẹ́mi. Oyè ìjọ mímọ́ ìyàwó yọ lókè. Ayé sì yé sílẹ̀. Àwọn tí láyé. Wọ́n ní pé ìjọ mímọ́ kan náà ìyàwó yọ lókè. Ẹ wá wo bó ṣe
Just find your life up.
Ẹ wá wo bó ṣe lẹ́wà tó. Ẹ wá wo bó ṣe dàdú tó. Ó tún ní jọ àyè kò mọ mí ṣùgbọ́n àwọn tèmi. Ẹgbẹ́ ni wọ́n sọ bá iná rẹ̀ wọlé.
Drop the camera and dance.
Wọ́n ní àyè kò mọ mí ṣùgbọ́n àwọn tèmi. Ẹgbẹ́ ni wọ́n sọ bá. Àbí kọ́fẹ́sì ọ̀rẹ́ tí kò lè kọ́ ní sílẹ̀. Ọ̀pọ̀ ti sọ ẹkú dayọ̀ olùtùnú ọ̀pọ̀ mi. Ìyọba ní sí Olúwa ọba lómi. Mo ní pé ìdásílẹ̀ ìjọ mímọ́ lóṣòdì rẹ̀ bíbí.
You go just find your life up.
Ẹ wá wo bó ṣe lẹ́wà tó. Ẹ wá wo bó ṣe dàdú tó. Ó tún ní jọ àyè kò mọ mí ṣùgbọ́n àwọn tèmi. Ẹgbẹ́ ni wọ́n sọ bá iná rẹ̀ wọlé.
Drop the camera and dance.
Wọ́n ní àyè kò mọ mí ṣùgbọ́n àwọn tèmi. Ẹgbẹ́ ni wọ́n sọ bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.